Bàtà mò ń ṣe exercise, mọ́mì tẹ̀lé mi. Igi méjì ló wà nú ọgbà tó jẹ́ ti mọ̀ríngà. A wo ìkíní, kò sí ń bẹ́ẹ̀. Bá a ṣe ń lọ wo tìkejì tó wà nísàlẹ̀, láti ọ̀kan làwọn ti rí náà ní à kíní kéwú láyé wà lára igi yẹn. Mo ní àá, báwo lẹ ṣe mọ̀, ṣẹ́yìn ka kéwú ni? So ló ní kódà seeing is believing, ẹ jẹ́ á lọ bẹ̀. Nígbà tá a débẹ̀ la rẹ̀ rí tó hàn, but àti believe torí ẹ̀ nígbà tá a kì í ṣe ọmọlé kéwú. So mo wá ní ká invite a Muslim person láti wá interpret kí ló wà níbẹ̀. Fortunately enough, ká tó lọ pẹ́ nìyẹn gan, òun náà ti wálé, àsìfù pé bóyá ẹ̀mí sọ fún nǹkan báyìí báyìí la ní fẹ́ pè yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kẹwàá wò, ló bá lóun dá tàbá ṣàjọdé díẹ̀ àfihàn wọn. Wọn ní à Ọlọ́run ló tóbi jù, pé Allah ló wà ní níbẹ̀. Síbẹ̀síbẹ̀ mi ì tí gbà ó. So ọ̀rẹ́ mi tó ń jẹ́ CDA chairman wa wá ránṣẹ́ pé wá mo rí nǹkan kan, sọ fún chief imam nínú àdúgbò yìí, iwájú ilé wọn ló ń gbé, sọ fún imam kan wá bá wa interpret kí ló wà lára igi yìí. So wọn lè wà ńjọ́ yẹn, ọ̀tàárọ̀ ọjọ́ kejì àwọn àti ìmáàmù jọ wá. Ìyanu tá a rí ń bẹ̀ ni pé nígbà tí màámù máa dé bẹ̀, láìláì àbí láìláì làwọn kàn ń ké. Ìmáàmù, nǹkan la ní ẹ wá bá wa wò á ní kẹ́ ẹ kàn ṣe láìláì làlá náà ni ọ̀rọ̀ orúkọ Ọlọ́run tóbi, ó mú ẹ̀rù ń ba àwọn làwọn ṣe pé wàláì tàláì kò sí nǹkan tó wà ń bẹ̀ ju pé Ọlọ́run nìkan ṣoṣo ló tóbi jù. Bá a ṣe kọ̀nfàmù ẹ̀ nìyẹn. Àtìgbà yẹn lára ṣáà ń rí oríṣiríṣi èèyàn sá, thousands of people ló ń wọlé.
Láì jáde ńlé, láì sọ fẹ́yàn kankan.
Bí mo ṣe lẹ́gbọ̀n tó, mi tí ìpè kankan nù fámílì mi ò tí gbọ́ àfilẹ́ tó bá rí lórí Facebook o. Fámílì mi ò gbọ́ pé nǹkan kan, ẹ̀gbọ́n mi ń gbé ọ̀tà ń bì, mi tí ì pè wọ́n pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ti àwọn sáìdì ìyàwó mi. Sá.
It's all over everywhere, sir.
It's all over.
Everywhere, sir.
Ṣe rí nǹkan tí mi fi lè dispute nǹkan tẹ́ ẹ sọ. Èèyàn kan ti wá bí láti Òmù Àrán ní Kwara State. I was wondering pé ah, báwo náà ṣe gbọ́ kínní, àwọn míì wà ládùúgbò wa tán tí ì gbọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ẹlòmíì àádọ́rùn mòótọ́ ni, irọ́ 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 irọ́. Bí ìyá yẹn ṣe dé láti Òmù Àrán nìyẹn tó ní látòmù àá, bóun lẹ ṣe gbọ́. Ó jẹ́ nǹkan tó ó jẹ́ yàlẹ́nu. Jẹ́ yàlẹ́nu.
Ohun tó ṣẹlẹ̀ ní pé ìgbà tí mo rí sign yẹn, mo mọ̀ pé kéwu ni, ṣùgbọ́n mi ì mọ̀ tún mọ̀ ẹ́. Reason tèmi fi mọ̀ pé kéwu ni pé imam school mi àjìjọ close. Ìgbà míì ní kíláàsì ẹ̀gbẹ́ mi ló ń jókòó sí, tó bá kọ question mo máa ń rí bó ṣe máa ń kọ àwọn kinní ẹ̀, mi ò kàn mọ̀ tún mọ̀ ẹ́ ni. So kó tó di pé Muslim brother tó jẹ́ ọ̀rẹ́ wa wá interpret ẹ̀. Ṣùgbọ́n tán dẹ̀ ti interpret ẹ̀, ta ti rí pé Ọlọ́run tóbi. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a máa ń gbàdúrà ní gbogbo ìgbà. A dẹ̀ máa ń kọ́ lórin pé ayé yóò ti pasẹ̀ mi gbólúwa ga, ayé yóò ti pasẹ̀ mi gbólúwa ga, èmi ẹni tí a ti mú lára dá, èmi ẹni tí a ti sọ̀rọ̀ mi dayọ̀, ayé yóò ti pasẹ̀ mi gbólúwa ga. Orin yìí a dẹ̀ máa ń kọ́ nígbà gbogbo ńgbà kan wà lọ́sípítù. So bóyá yẹn lolúwa wá wò tó fi ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ó fi ṣẹlẹ̀, ṣùgbọ́n kò.
Bí mo ṣe rí, kì í ṣe pé ó bà mí lẹ́rù nígbà tá a ti gbọ́ pé Olúwa tóbi, tó dẹ̀ ti jẹ́ pé Christian ni wá, a ti mọ̀ pé Olúwa ló tóbi ju gbogbo òrìṣà lọ.
Àyànjú náà mo ṣe wa, àyànjú náà dára mo ṣe o. Alágbàdo lọ́wọ́ mo ti wá o. Nígbà tí wọ́n ní aláwọ̀ wà ní ara agi nílé pásítọ̀ láì ṣe mùsùlùmí ẹgbẹ́ mi, mo ní àdébẹ̀ gbàmádé ọmọdé bá láì lóòótọ́ àti rí kan nulẹ̀ ìkàlà tó ń wọ́n ta yìí.
Alhamdulillah.